Tẹ fi ń dúró de bàbá lásán, mo ti ṣe oúnjẹ tán bí àkẹ́wà lọ jẹun. Ẹ má bínú mà. Madam, wọn ò tí gbé kọ̀nà. Madam.
Àwọn àgbàyà òṣì, àwọn adánidúró orí burúkú. Ah, irú nonsense wo ni? Mo dúró títí títí. Ah, ẹ wòran, mi ì tí ì dọ́fíìsì past 10. Irú rubbish wo nìyẹn náà? Ah, ẹ tí ń jà mí náà fún mi ti late. Ah, nonsense. Téèyàn bá dé sọ̀rọ̀ ń sìn wọn alágbàlagbà àgbàlagbà. Àwọn àgbà òṣì, àwọn àgbà orí burúkú, kí lèèyàn fẹ́ ṣe sọ̀rọ̀ wọn wọ́n sìn? Ẹ́ ah, ní after 10 kí má ì tí ì dọ́fíìsì. Irú rubbish wo nìyẹn náà? Ah, àgbàyà òṣì. Wo, ẹ máa gbà lẹ́nu. Kó ṣí kúrò lọ́nà tí ẹ jàre. Kó gbére kúrò lọ́nà. Kó ṣí lọ. Imagine after 10.
Mọ́mì, mọ́mì, mọ́mì mà, ẹ má bínú pé mo pẹ́ mà. Ó rẹ ọmọ ọmọ mi kan.
Write your name.
Okay, ma.
Good morning, ma. Oh, why are you just coming by this time?
I'm sorry, ma.
You are sorry. Write your name there.
Good morning. Good morning, ma.
Good morning, ma.
Where is the manager?
Good morning, ma.
In our office, ma.
Kí ló ń wò táwọn ilé ìfimúra báyìí wá sí ọ́fíìsì mi?
Èmi náà ti sọ fún ẹ pé kó má ṣe.
Get on my feet!
I'm sorry.
And who the hell are you talking to on phone during the office hour? Tí phone lè fi busy for close to 10 minutes.
Madam, ìgbà tí mo rí pé ẹ tètè dé láàárọ̀ yìí, that is why tí mo fi call àwọn client wa, and I have to tell them that pé meeting yẹn ò ní lè hold mọ́ ní àárọ̀ yìí, and I need to reschedule your appointment, ma.
Who's order?
Madam, I'm playing your card, ma.
Shut up! You're playing my card. Ó fẹ́ gbaṣẹ́ mi ṣe ni. Ah, irú nonsense wo nìyẹn? Ó ń sọ fún mi pé mi mọ nǹkan tí mo ṣe nìyẹn àbí? Wo, I'm tired of you gan tẹ́lẹ̀. Yes, secretary.
Yes, ma'am.
Prepare the letters. Oh my God.
Get out of my sight! Nonsense! Nonsense. Ah, oh my God. Yes. Ah, Daddy baby.
Ah, báwo ni àyà wa?
Dáadáa ni sir. Dáadáa sir.
Pẹ̀lẹ́.
Ẹ wo, mi ò jàre, àlàáfíà lọ́wọ́.
Àwọn ọmọ mi ń kọ́?
Ah, ẹ jókòó.
Ah, ó ṣe.
Ẹ ǹlẹ́ náà. Báwo ni iṣẹ́?
Ah, dúpẹ́ lọ́wọ́ lọ.
Ọ̀rẹ́ mi ńkọ́ àtàwọn ọmọ?
Ẹ àlàáfíà la wà wà yan Ọlọ́run lógo.
Olúwa ṣeun. Kí ni kí n fi ṣe yín lálejò báyìí?
Wo, jẹ́ ká gbé yẹn sẹ́gbẹ̀ẹ́ kan. Ká sọ̀rọ̀ lórí nǹkan pàtàkì tí mo rí ní ọgbà iléeṣẹ́ yìí nígbà tí mo wọlé.
Ẹ̀ẹ́, kí ni nǹkan náà?
Yorùbá sọ wípé kí adití bá lè gbọ́ràn la ṣe ń sọ létí ọmọ ẹ̀. Ẹ tí àwọn staff ẹ tí ò dá dúró ni. Bí mo ṣe wọnú ọgbà léni ni mo rí bàbá Lásán tó kájọ sójú kan. Ah, kí ló ṣẹlẹ̀? Ó lọ dáhùn dúró ni. Ah, ọ̀rọ̀ ẹlẹ́mí àti ẹ̀ ń sọ lọ́wọ́ ni mo tajú kan ni mo rí mánéjà pẹ̀lú àwọn obìnrin méjì náà tí wọ́n ń ṣiṣẹ́ ní iléeṣẹ́ yìí. Wọ́n jẹ́ kó yé mi pé ó ti dá àwọn náà dúró. Ah, aya mi, kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan? Jọ̀ọ́ sọ fún mi.
Daddy Gbemi, ẹ lè believe pé bàbá lásán wàá gbé mi nílé láàárọ̀.
Irọ́ ni o.
Honestly, I waited till past 10. Mi ò rí eégún tó ń jẹ́ bàbá lásán o. I had to drive myself down to the office, which I have not done in recent times. Kẹ́ẹ̀dẹ̀ máa wò ó, ó mọ̀ọ́mọ̀ ni o. Bẹ́ẹ̀ ni, ó mọ̀ọ́mọ̀ ṣe ni. Torí pé ó mọ̀ pé mo ní very important meeting láàárọ̀ pẹ̀lú àwọn expatriate kan láti Cyprus. Ṣé ẹ rí nígbà tí mo gbé aago ẹ̀ títí tí kò gbé ni mo ní kí n pè yí tó lóun manager yẹn kó tiẹ̀ bá mi wá nìkan tó máa gbé mi. But to my surprise, for close to 10 minutes tí mo ti ń pe Mrs. Akínọlá, níṣẹ́ ni fóònù ẹ̀ busy. Ó mì pé phone calls ló máa ń fi gbogbo ọjọ́ make tó bá wà ní kọ̀rọ̀ ọ́fíìsì ẹ̀. Ṣé ẹ ti rí, the worst of all ní ti àwọn girls méjì yẹn. Thank God pé ẹ̀yin náà lè rí wọn. Ẹ rí wọ́n ṣe múra bí ẹni tó ń lọ sí club. There is no modesty in their dressing at all. Wọ́n lè láwọn fẹ́ wá bẹ́ mi ṣiṣẹ́. Ẹ wò, gbogbo ẹni mo rò pọ̀ mo fi ní kán yé kán máa lọ, kán yé dooru mú mi.
Aya mi, ó tó ń torí lóòótọ́. Ẹ máa gbàgbé pé tá a bá ro ti bẹ̀là, ìjọ ò ní dùn. Tá a bá tún ro ti bẹ̀là nídàkejì, ìjọ á bàjẹ́. Ẹ sùúrù ló máa ṣe, sùúrù ló máa ṣe. Ẹsẹ̀ Bíbélì sọ wípé bínú ṣùgbọ́n má ṣe ṣẹ̀.
Daddy Gbémi, mo trust yín. Ẹ ṣáà máa rí ẹsẹ̀ Bíbélì kan mú wá ṣáá. Ẹ ti mọ̀ pé mi ò lè bọ́ Ọlọ́run jiyàn. Ó dáa, mo ti gbọ́. Ọ̀tọ̀ láyé ni wọ́n jẹ́ o.
Ó ṣe gan aya mi. Ìwọ náà jẹ́ ọlá Ọlọ́run pẹ́pẹ́pẹ́.
Àmín.
Ẹ ìbànújẹ́ wa kéré, ó pọ̀, kò ní tọ́ sí ẹ.
Àmín.
Ẹ ṣé kí n lọ kó wọn wá fúnra mi?
Ah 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 ah, ẹ má worry, màá sort wọn out. Yeah, ẹ má worry, ẹ ṣé.
Ok. Ẹ̀hẹ́n, nǹkan tí mo ti torí ẹ̀ wá bá ẹ fún gangan jẹ́ kí n sọ yẹn. Kọ́rọ̀ mi má dàbí ẹni tó rẹrù ẹlẹ́rù tó fà á tiẹ̀ lọ́wọ́. Yorùbá dẹ̀ máa ń sọ kinní kan, wọ́n ní àsọtì ọ̀rọ̀ ló ń jẹ́ ọmọ mi gbẹ́ náà. Lórí ọ̀rọ̀ contract tí mo bá ẹ sọ yẹn náà ni mo torí ẹ̀ wá.
Daddy Gbémi, mo ti sọ fún yín, mo láṣẹ kan kò sí lọ́wọ́ mi. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ kọ̀rọ̀ yín dé, mo trust ẹ. Ẹ dẹ̀ kúkú bàjẹ́ lọ́wọ́ ara yín.
Bẹ́ẹ̀ ni, a bàjẹ́ lọ́wọ́ ara wa. Ọlọ́run ọba ọ̀dẹ̀ ní jẹ́ ká bàjẹ́ lọ́wọ́ ara wa. Ṣùgbọ́n ẹ̀rù tó ń bà mí ò ju wípé 14 weeks ni wọ́n fún wa láti wá. Friday kọkànlá rẹ̀ wà ń bẹ̀ tó já sí pé ó ti ń sún mọ́lé. A dẹ̀ mọ̀gbà tí Dérelé máa dé. Ètò tiẹ̀ wá burú jù ń bẹ̀ ní ti ọ̀rẹ́ ẹ̀. Ojoojúmọ́ ló ń sunkún tó ń ronú ká má lọ lose contract yẹn. Ẹ́ kó tiẹ̀ má lọ fi ìrònú ṣe rẹ̀ léṣe sí mi lọ́rùn, kó má kọ́lé àrùn sí rẹ̀ lára.
Daddy Gbémi, ẹ wò, Ọlọ́run àkókò kọ́ wa mọ̀ ṣe. Mímí believe pé omi tí ẹ̀dá bá máa mu láyè kò ní ṣàn kọjá ẹnu ẹ̀. Ẹ wá rí ti Wùmí, ẹ bá Wùmí sọ̀rọ̀ o, kó má kọ́lé àrùn sí rẹ̀ lára o. Òkú ò kì í sìn ìjọba o.
Bẹ́ẹ̀ ni. Ẹ ìwọ náà ní tó máa ṣe ń bẹ̀. Ìwọ náà kì í fóun mọ́lẹ̀ kó bá mi pè. Bóyá tó bá sọ fún, bóyá á gbọ́ sí wọ lẹ́nu.
Màá bá sọ̀rọ̀. Ẹ ṣé sọ. Ń bọ̀.
Ẹ bá mi fi lè ṣe wò mọ́tò.
Ah, ó ṣe gan.
Ẹ ṣé gan ni.
Ọlọ́run á pọ́n ẹ lé o.
Àmì sá.
Thanks so much. Mo really appreciate it.
Ẹ ṣé sá. But ọ̀rẹ́, ṣẹ̀ṣẹ̀ mi náà ló tó bẹ́ẹ̀ gẹ́ débi pé mo ti wá pè tí wàá pick up rárá.
Pick call. Ṣé mo ti ẹ̀wọ̀n bíi tí fóònù mi wà? Fóònù tó yẹ pé tó bá dún mi ní gbọ́, bójú ojú ẹ̀gbọ́n ti fọ́.
Ah ah, is it that bad?
Is well, ó worst ni mo rò tẹ́lẹ̀, ó ti wá worst gan báyìí.
Ah ah, but ọ̀tọ̀ lè rí ọ̀rọ̀ tèmi àti dáàdì gbé mi jọ sọ́njọ́ tán wá sọ́dọ̀ mi.
Ẹ mo gbaṣọ náà kọ́ láǹsá lọ́rùn. Ọpẹ́lọpẹ́ owó tó fún wọn ní ọjọ́ yẹn. Bí bẹ́ẹ̀ kọ́, landlord gan ọba ti lé wa kúrò nílé àti náwó yẹn tán báyìí, kò sí nǹkan kan lọ́wọ́ wa mọ́.
Ah ah, ọ̀gá o, Ọlọ́run àkókò kọ́ wa mọ̀ ṣe.
Àmín, Ọlọ́run á dẹ̀gbà fún wa. Nǹkan tó ṣe kókó láyé yẹn ni pé kán kọ́yàn bíyàn ṣe ń pa ẹja, ó dájú kó máa fúnyàn lẹ́ja jẹ lọ.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Kọ́lọ́run kàn ṣàánú fún wa ṣá.
Ọlọ́run á ṣàánú wa, Ọlọ́run á ṣe ìyanu.
Ọlọ́run á ṣe. Ó ṣe gan o, má gbàgbé mi, má gbàgbé mi, ó ti ń jìnnà jù sí mi o.
Ok, ó dáa, ó ṣe gan ni. Ọlọ́run ní gbàgbé gbogbo wa.
Ó ṣe gan, mo dúpẹ́ o. Kò ṣe jẹ́jẹ́ lọ́nà o.
Okay. Hey, sister. Congratulations, sir.
Thank you so much, madam.
Yes, sir. You're welcome.
We believe in your wealth and records. Please, don't disappoint us.
Oh, manager, mi ò ń ṣe problem rárá. Ṣé mo pé ọkọ ló máa nílò lọ́bẹ̀? The best is what we promised you.
I trust you.
Yes.
All right. Wish you best of luck.
Thanks so much, ma. Ẹ ṣé, ma.
You're welcome. Yeah, thank you.
Kẹ́ni nice day.
All right, bye-bye.
In fact, but mo ní ká fún ní trial náà.
Àbí o. Let me go back to my office.
Okay. Okay, take care.
All right, ma.
Fún mi ní fáìlì Sham City Studio.
Okay. Oh. Yeah, yeah.
Okay. Thank you.
Ẹ kú ṣáà.
Ẹ kú jókòó wa.
Ẹ kú jókòó, madam.
Ah, ẹ rọ sà.
Sísí mi kúṣẹ́.
Ah, Uncle, you're welcome, sir.
Ẹ máa ṣe kẹ́ ẹ. All right. Wo má bínú sí i, ṣó ti gbọ́?
Bínú kẹ́.
Ẹ má bínú kó bínú. Ẹ gbà.
Wow.
Ẹ ṣé. Kẹ́ni nice day.
Thank you very much. You too. Bye.
Àǹtí, ẹ jọ̀ọ́ ẹ bá mi kọ́ madam, èmi náà fẹ́ rí wọn.
Okay.
Bẹ́ẹ̀ni, èmi ni mo submit proposal mi fún iyẹ̀pẹ̀ àti òkúta. Ìyá Fatima supplier. Oh, èmi náà ti mọ̀ pé ẹ máa rántí. Okay. Ṣé proposal yín lélẹ̀, madam?
Èmi ni.
Okay. Ẹ wò, I'm sorry gan ni o. Yes, a kì í gbéṣẹ́ fún organization báyìí. Lákọ̀ọ́kọ́, ẹ ní traceable address. Lẹ́lẹ́kejì, kò sí reference pé àwọn báyìí lẹ ti bá ṣiṣẹ́ rí. Ṣé eré yìí tó wá kalẹ́sẹ̀ ńlẹ̀ tán ni pé ìwé tẹ́ mú wá yìí kò wà presentable at all. So we can't give such a mouth-watering important contract to non-registered organization.
Kẹ́ẹ̀dẹ̀ máa wo ọmọ tó bá mi kọ ìwé yẹn ni ò fàdírẹ́sì sí. Ìsọ mi ò dẹ̀ mú o. Tẹ́ bá ti dé last bus stop ní Báfò, sọ́ọ̀mìlì tó wà ń bẹ̀ yẹn gangan, ibẹ̀ ni sọmi wà. Ẹ wò, mo promise yín, tó bá ti di àárọ̀ ọ̀la, èmi mi máa kọ́kọ́ rí. Màá mú mi ìwà fún yín, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Madam, ẹ wo, ẹ má yọra yín lẹ́nu. A ti gbéṣẹ́ ìfẹ́ lómi.
Ah ah, madam, mo mọ̀ pé ẹ̀ ń bá mi dá pàrà ni. Nígbà tí mi sọ fún yín pé mi ò lè ṣiṣẹ́ àti wípé mo máa gbàṣẹ́ kúrò níbí báyìí kí n tó lọ.
Ah, ẹ fi nǹkan sẹ́nu ni. Ṣé ẹ wà òkè ṣá?
Mo wà okay.
Ah, torí tẹ bá wà òkè, ẹni má bá mi sọ̀rọ̀ bí ẹni tí nǹkan fẹ́ sí lọ́pọlọ ni.
Ah ah, lémi.
Ah, ta ni ẹ? Ó dẹ̀ ń fọwọ́ sọ̀yà. Who are you to question my decision? Ah, àwítán ni mò ń dápara. Nílé iṣẹ́ tèmi àbí tèmi àti àwọn ìdúródìrán ìjọ dá sílẹ̀.
Èmi?
Ah, wo, stop beating that rubbish in my presence. Ah, irú nonsense wo nìyẹn? Ó yẹn fọwọ́ gbáyà. Ta ni ẹ? Kí mo tiẹ̀ ń bẹ̀ sọ náà?
Hello, Charles. Yeah, come here with two other security men. Yeah. Okay. Nonsense. Ah, àwítán ó níta lòun ewu. Nonsense. Yes, who is there? Come in.
My sister.
Bọ́sùn bọ́sùn.
Ẹ káàsán ma.
Báwo ni?
Ẹ kújọ́ mẹ́ta.
Ó wà tójọ́ mẹ́ta.
Àwa ni ẹ mà. Báwo gbogbo ẹ̀? Àwọn àbúrò mi ńkọ́?
Àlàáfíà la wà.
Ẹ kú tọ́jú ilé. Dádì yín náà ńkọ́?
Àdúpẹ́ fọ́lọ́run.
Ẹ ra mà.
Ah ah, àìréwú lọ́sàn-án.
Àǹtí mi, ó ti ṣẹlẹ̀ o.
Ṣẹlẹ̀?
Bẹ́ẹ̀ ni mà.
Kí ló ti ṣẹlẹ̀?
Ó ti ṣẹlẹ̀ o.
Oh my God. Mọ́ríà! Mọ́ríà! Ah! Oh, ti gbàgbé. Oh, káròyìn ṣe látàárọ̀. Láti àárọ̀ kó má tí ì déjì sí. O, àbúrò, ìjọ má bínú.
Okay.
Ń bọ̀.
Yes, ma. Ẹ ra mà.
Hello. Ẹ wò, ẹ máa supply wa ni o. Ẹ máa ní láti supply wa. I need it, I need it, seriously. Ẹ wò, ẹ jọ̀ọ́ ẹ má bínú, ẹ jẹ́ kí n pè yín padà. Bọ́sún. Kí ló ṣe? Irú nonsense wo ló ń bá mi perform yẹn? So kí nǹkan dìde kí n lọ mú nǹkan nulẹ̀, o ti bẹ̀rẹ̀ sí ní jẹ nǹkan tí mò ń jẹ. Ah, kí ló fẹ́ fà yẹn? Kí nǹkan wọlé kí n lọ mú nǹkan kí n padà ń sìn. Ah, hey, ayé gbà ẹ o, ayé gbà ẹ gidi gan ni. Bẹ́ẹ̀ ni, ayé gbà ẹ kí n gbé nǹkan sílẹ̀, nǹkan tí mò ń jẹ, nǹkan tí èmi ń jẹ lọ́wọ́. Kò ń ṣe pé mo ti yọwọ́ sílẹ̀ fún àbí nǹkan kan. Ó wá gbé oúnjẹ. So gbogbo ìbàjẹ́ tá à ń bá ẹ wí sí láti kékeré, ó sì wà lára ẹ̀dì sí.
Àǹtí mi.
Wo tó o bá tún pé a débi tí wàá pè jálẹ̀, máa fọ́ etí ẹ̀ wá gbókìtì débi tó ti wà ní. Nonsense. Ó yá gbé sílẹ̀, mi ìṣẹ̀fẹ́ rí ẹ. Jáde jáde lé mi. Gbé sílẹ̀ sílẹ̀ jọ. Ó yá jáde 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 jáde. Bọ́ síta, bọ́ síta. Jáde jáde. O fẹ́ kí gbé ìgbà tí mo ní mo fẹ́ fún ọdẹ òṣì burúkú yìí. Ah, imagine. Àyákò ẹ̀ gidi gan ni. Nonsense. Ah, mi rò pé mo tẹ̀lé jẹ́ kí ní ìmọ̀. Mọ́ríà!
Yeah, fine sir, fine sir. You are pushing us, sir. Yes sir. Àmín o, àmín lórúkọ Jésù. Ọ̀rẹ́ yín tó wà ní Birmingham yẹn kọ́? Yes, yes, Mr. Smith. Wow. Oh, that's really good. That's nice. That's nice. Oh, mo yá wọn pé tí n bá rí wọn ní next year, màá rí wọn tí wá ṣe postgraduate program. Yes, sir. Yes, sir. Yeah. Mommy, daddy. Here we come.
Hello, Adémi. Oh, à ń dúpẹ́ jàre. Ah, àmójúbà nìyẹn. Àfi bó ṣe yọkúlẹ̀. Okay. Ah, ó sọ yẹn fún mi tẹ́lẹ̀ o. Ah, ó wà okay. Ó wà okay. Ah, ah. Ó, mi gan ti miss ọkọ mi jàre. Okay, okay, okay. Èmi náà pè padà lálẹ́ nìyẹn. All right. Take care. Ẹ ṣé. Ẹ ga o.
Wọ́n ní mummy, báwo ni ṣe wọn?
Ó, iṣẹ́ wà okay jàre. Ó kàn wà stressful díẹ̀ ní jàre. Ah ah.
Màá gbọ́, mo ń gbọ́ tí daddy ẹ̀ tó ń bá mi sọ̀rọ̀ birthday ẹ̀, so ẹ ti jọ ń pa, ẹ ti jọ ń kún láàrin ara yín, ẹ ti ẹ̀ sọ nǹkan kan fún mi. Ó dáa, jẹ́ kí n sáré lọ shower.
Okay, Sí wàhálà.
So èmi àti ẹ̀ náà wá discuss nípa ẹ̀. Ọmọ oní birthday.
Yes, yes ma.
Ọ̀rọ̀ má bínú.
Okay, ma.
Èmi á bá sọ̀rọ̀ kó o fi dá mi ṣùgbọ́n.
Ẹ bá wọn sọ̀rọ̀, ẹ bá wọn sọ̀rọ̀ níbi tí wọ́n ti gbọ́ ni. Kí ló le tó bá yẹn? Kí o lọ sílé àǹtí yẹn ò jẹun tó wá di nǹkan tó di wàhálà, tó di pé wọ́n sọ bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ síyàn anyhow. Ah ah, kí ló le tó bá yẹn? Now ṣe rí kíní ohun tó tẹ̀ wá ṣẹlẹ̀ ńbẹ̀ ni pé ẹ bìlí ìpò lọ́rọ̀ tí mo lọ rí wọn fún, ọ̀rọ̀ tá a fẹ́ jọ sọ gan wọn ò já sọ, wọ́n ti sáré gbogbo èèyàn dẹ̀ ti ń complain nípa wọn. Kí ló le tó bá yẹn? Ẹ bá wọn sọ̀rọ̀ o, ẹ bá wọn sọ̀rọ̀ níbi tí wọ́n ti gbọ́ ni o. Ṣó ti yé bá yẹn? Tó bá dẹ̀ ní ká má délé àwọn máa ní débẹ̀ mọ́, àwọn nìkan kọ́ wọn kọ́ lówó náà. Ẹ bá wọn sọ ni o.
Bọ̀sún, ṣe bẹ́ẹ̀ mi náà ni mò ń sọ fún ẹ kó fi dá mi. Kò tí ì lè tó gbogbo òní lọ sílé àǹtí ẹ mọ́ náà. Àǹtí ẹ ni náà, ẹ má bínú ṣùgbọ́n ó dẹ̀ wá lè jẹ́ pé mood tó ń wà.
Irú mood wo lèèyàn lè wà tó le tó bá yẹn?
Má bínú.
Ẹ bá wọn sọ o, ṣé ti yé bá yẹn? Ẹ bá wọn sọ kán gbọ́ níbi tí wọ́n ti ń gbọ́ ni.
Má bínú náà ni mo yẹn máa sọ fún ẹ. Alright, ṣùgbọ́n kó take care Pẹ̀lẹ́, kó take care.
Ẹ ṣé gan ma. Yes, ma.
Alright.
Ladies and gentlemen, lọ́mọdé pẹ̀lú alàgbà, lọ́kùnrin lóbìnrin o, lẹ́mí yọ es ẹ̀yà mi létí yìí o láti gbọ́ làbáàrí èyí tí mo tún gbé dé. Mo dúpẹ́ àwọn pẹ́ ò tán o, mo dúpẹ́ àwọn pẹ́ ò tán o, wá làbáàrí mo gbé dé o lórí national honor MFR.
Bàbá àwòkọ.
Member of the order ọmọ ẹ̀gà sí òsì.
Ọ̀tọ̀ níṣẹ́ tó gbé fún yín, ọ̀tọ̀ lórí tẹ́ ń gbé ṣe.
Ẹ̀yin fún mi sẹ́mi kí n mọ̀ ẹ́ sí kí n má wulẹ̀ kọrin mọ́.
Ẹ̀yin délẹ̀ mọ̀, ìyá yín pè yín nílé.
Kí ìyá yín ló dé tí fi ń pè yín nulẹ̀ o?
Tẹ bá débẹ̀, ẹ mọ̀ nǹkan tó fi wà rowọ́.
Ẹ ti wá sí respect kankan mọ́nú ọgbà yìí rárá. Ọkọ̀ sá dé ọmọ gun yẹn garagaraga, ọmọ gun yẹn bó ṣe wù ọjọ́ sí anyhow. Níjọ́ tí n bá sì gun ọ padà báyìí, ọmọ pé ráìdà ni mí.
Ta lẹ fẹ́ gùn?
Ìwọ ni.
Ẹ ń wojú ṣá. Ẹ̀yin àti ta ni?
Èmi náà wojú tẹ́lẹ̀ kí wọ́n fẹ́ wò lójú.
Ẹ wọlé kẹ́ wá bá ìyá yín kẹ́ tó máa kọrin ìwèrè.
Ibi tí mo wò mò ń wò kí ló bá mi kí mo wojú. Mo dúpẹ́ ọgbà ọ̀tàn o. Mo dúpẹ́ ọgbà ọ̀tàn o.
Gẹ́gẹ́ bí gbogbo yín ṣe mọ̀ pé ó ti tó ọjọ́ 3 tí ọkọ mi ti travel.
Ọjọ́ 3 kẹ̀, ó mọ̀ ní lọ bí oko ọdún 2 nísìnyí. Eléyìí sì wà ní GSS
Ló ń gbé. Ah, ẹjọ́ yìí.
Sorry ma. Sorry.
So lágbára Ọlọ́run, tó bá di next week Thursday, ọkọ mi á dé.
Ọlọ́run
Ayọ̀ nìyẹn ma.
Láyọ̀ wọn òde.
Àmín.
Ẹkú múra lẹ̀. Láyọ̀ wọn bá wa. Ẹlẹ́.
So ẹ dẹ̀ mọ̀ pé onímọ̀tótó ni ọ̀gá yín o. Mo fẹ́ kẹ́ ẹ ṣe everything tónítóní, kẹ́ double effort yín.
Ah, madam, ẹ ṣáà ti dá mi dá gbogbo àyíká nílé. Lẹ́yìn ìgbà tí bá gbà tán, wọ́n á tún fomi fọ gbogbo ẹ̀.
Kí lẹ́yìn àfọwọ́ ni? Yóò ṣe gbogbo ẹ̀.
Ẹ wò, lákòótán, next week Saturday the birthday Ṣùbọ́mi.
Happy birthday to you.
I buy to you in A level. I buy to you in advance.
Mo wá sọ̀rọ̀ lọ, ibi ìkọlà ti máa ṣe.
Ah, kí ló dé?
Eré gbogbo di amọ̀dì.
Ní amọ̀dì kan náà? Ṣé ìṣèjọba àbílẹ̀ gbẹ̀?
Kò síbi tá a wọ̀ táyé ògbà.
Ẹ ó ti tẹ́ kò sí.
Gbogbo ayé la wà lọ ṣe.
Kò sí wàhálà.
Gbogbo ayé.
Mo yọ̀ fún yín.
Ṣé irú ẹ̀ ní wá wá ń bẹ̀ ni?
Irú tí yín ló ń wà.
Irú ẹ̀ ní wá ń bẹ̀. Ẹ ó padà aṣọ tí a fi ṣe òkú girama ló kójò ní ọmọ ẹbí mi ń lọ sí mo kó káńpọ̀ ní lórí. Màá sá sára ni.
Ẹ bàbá Bọ́m̀bì, ẹ mọ̀ sọ pé àyìndànsí kí yẹn lè máa wá sí birthday party.
Ah, dàsí kí lọ́ọ́ yẹ bá dé bàtì rẹ kí yẹn wọ̀ lọ. Dàsí wọn mọ̀ pàwọn gẹ́gẹ́ ló ní nǹkan. Àpájọ hip hop.
Ẹ ṣe wá rí, mo yọ̀ fún yín. Kò sẹ́ni kankan tó ń lọ nínú yín. Lẹ́yìn bàbá lásán tó máa drive nìkan. Gbogbo ohun tó bá dẹ̀ jọ lọ́hùn pátápátá má bàa yín mú ti
Nobody goes. Ó ní lágbára lágbára kálukú ló lágbára láyé tiẹ̀.
Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ. Ó ní kálukú wá padà sẹ́nu iṣẹ́.
Ọlọ́run bá mọ́jọ́ lọ.
Daddy don't lọ. Nobody goes.
Ah, okay, I'm getting more.
Nobody goes.
Ẹ ṣílẹ̀kùn. Ah, ẹ ṣílẹ̀kùn.
Ẹ mo ṣí.
Ah.
Nobody goes.
Ok, kúkú palẹ̀ mọ́. Àwọn ọlọ́jọ́ bí. Ẹ jẹ́ kí èmi náà sáré wọlé.
Tó mo dá ìjókòó jàre. Báwo ni everything?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Àwọn ọmọ ńkọ́?
A dúpẹ́, àlàáfíà ni. Ọ̀rẹ́, mo wá rí ẹ fọ́rọ̀ kan ni o. But before then, bí mo ṣe wọlé bọ̀ ń sìn ni mo rí bàbá lásán ta. Tí iná wọ ẹkú mu, tó ń sunkún lé òṣẹlẹ̀ bàbá, wọ́n ní bá wọ́n ṣe ọ̀rẹ́ mi. Kí ló tún ṣẹlẹ̀ ọ̀rẹ́? What happened?
Sórí ọ̀rọ̀ bàbá lásán yìí, ìsọlẹ́nu gidi gan ni. Ẹni tó máa sọ lẹ́nu náà wà. Wọ́n ti wá síbí, wọ́n ti wá bẹ̀ mí. Wọ́n ti rányàn sí mi lọ́fíìsì. Wọ́n ti bẹ̀ mí, mo dẹ̀ ti gbọ́. Lóòótọ́ wọ́n ṣẹ̀ mí. Wọ́n ṣẹ̀ mí. Ah, bàbá lásán ṣẹ̀ mí, ó dẹ̀ dùn mí gidi gan. But with that, wọ́n ti bẹ̀ mí, mo dẹ̀ ti gbọ́. Mo sọ fún wọn pé ó ti tán, ó ti tán, kán máa lọlé. So èmi ò mọ ẹkú egbére tán wá jókòó síta tán bẹ̀rẹ̀ sí ní sun.
Ọ̀rẹ́, o máa take it easy o.
Nonsense.
Ó mọ̀ pé ìtànà wa side gate àdúgbò. Àwọn tí ò bá mọ̀ ń sìn tiẹ̀ ló máa mú dání pé à màdámù yẹn.
Wo ìwọ fasẹ́ ẹlẹ́nu jàre, nǹkan tó bá wọ lẹ́nu ni kò sọ, kò kàn mí.
Anyway, that is bygone. Ẹ ọ̀rẹ́, àbúrò ẹ ló wá sí ṣọ́ọ̀bù mi, Bọ̀sún. Bí Bọ̀sún ṣe ń bá mi sọ̀rọ̀, ó dùn gan-an ni. Kí ló ṣẹlẹ̀ Bọ̀sún? Ló bá ní ẹ òun wá sọ́dọ̀ àǹtí òun o, àǹtí dẹ̀ ń jẹ chinchin, lọ bá kí ọwọ́ bọ̀ chinchin. Kò sí nǹkan tá àǹtí ò sọ fóun. Bó sọ life history òun fún, ó dẹ̀ ń dùn bó ṣe ń bá mi sọ̀rọ̀. Ọ̀rẹ́, take it easy, kí ló ṣẹlẹ̀?
Wo sórí pé Bọ̀sún tiẹ̀ wá báyìí, ó wá fi ẹjọ́ mi sùn, orí ẹ̀ ti dàrú.
Ah ah.
Ẹ orí Bọ̀sún ti dàrú. Ah, irú nonsense wo nìyẹn? Ìwọ náà imagine kí Bọ̀sún wá mi wá. Nǹkan tó wá mi wá fún àti ìsọ kò tí ì tó 5 minutes tí Bọ̀sún jókòó. Mo ní mo gbàgbé nǹkan sínú ilé, mo fẹ́ lọ mú nǹkan nínú ilé. Kí n dẹ̀ tó padà, Bọ̀sún ti tọwọ́ bọ̀ chinchin tí mo gbé sílẹ̀. Ọlọ́run ló mọ ibi tó ti ń bọ̀. Mi ì mọ nǹkan tó ti fọwọ́ bọ̀ tó ti fọwọ́ ṣe ní nǹkan tèmi ń jẹ. Èmi ah ah, láti ibo síbo? Irú nonsense wo nìyẹn? Ìwọ náà imagine, imagine ọ̀rẹ́. Ah, nonsense ni now. Ẹgbẹ́ bí wọ́n kan láti ibo síbo? Ah ah, ṣé wọ́n sọ ẹran mọ́ ẹran kíkan kankan pa ni?
What is your problem, ọ̀rẹ́? Kí ni tiẹ̀ gan? You think you are a baby? Ṣé ọmọdé ló pera ẹni? You are from the same mother, the same father. Àbúrò ẹni now. Kí ni tí Bọ̀sún bá kí ọwọ́ bọ ṣíṣe oúnjẹ tó ń jẹ, kí ni problem? Ṣé o lọ fẹ́ kó gbẹ̀mí tó ti ń bọ̀ ni? Ah, adé ń bẹ́ẹ̀ sọ, ọ̀rẹ́, asúnmẹ́la ṣe ń bẹ́ẹ̀ sọ o. Ó ń ṣe baby mọ́ now. Àbúrò ẹni Bọ̀sún now. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí sọ gbogbo life history ẹ̀ fún. Kí ló dé? You have to take it easy. You are too hot. Kí ló dé? Ah ah.
Sórí ọ̀rẹ́ mi ì tiẹ̀ like ọ̀rọ̀ tó ń sọ yẹn. Bẹ́ẹ̀ ni, mi ì like ẹ̀ rárá rárá ni. Ah, ó ṣe máa dájọ́ bẹ́ẹ̀ láàárín èmi àti Bọ̀sún? Ah ah, mi ì like ẹ̀.
Anyways, ọ̀rẹ́ bí yín ni. Má jẹ́ ń sọ ìtọ́jú. Báwo dẹ̀ ni party ìyá Bímpé?
Now you're talking. A máa lọ. Bẹ́ẹ̀ ni, èmi àti ẹ̀ náà la jẹjẹ máa lọ.
Ọ̀rẹ́ mi.
Ẹ káàbọ̀ sir. Títí. Ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀?
Sorry, sir. Ẹ pẹ̀lẹ́, sir.
Yeah.
ASP Ọlásùnkànmí lórúkọ mi. Wọ́n pè wá ní ọ́fíìsì wa pé àwọn assassin kan wọ́n wá pa Mrs. Dékúnlé. Ìyẹn ló fà wá wá sí ibà.
Ìyàwó mi. Òótọ́.
Bẹ́ẹ̀ni. Please, calm down. Easy, sir. Easy, sir. Easy.
But how?
No, ẹ já fìyẹn sílẹ̀ for now. Come and have your seat. Ẹ tiẹ̀ sì jókòó náà.
No, no, no.
I'm all right. No, no, no. Ẹ
Ẹ jókòó náà sà. Ẹ jókòó sà. Ẹ jókòó sà. That's all right. It's okay. No, no. Ọkùnrin ni yín now. Ẹ take it easy. Ẹ wá jókòó.
Dádì Ṣùbọ́mi, ẹ rọra, ẹ pẹ̀lẹ́ pàṣẹ ǹdè.
Dérẹlé, nígbà tó wàá ṣe báyìí, kí ló fẹ́ kí ọmọ ẹ máa ṣe? Wo kò dáa o, you have to take heart. Pẹ̀lẹ́, gbogbo wa la mọ̀ bó ṣe dùn ẹ́ sí, gbogbo wa la dẹ̀ mọ̀ pé o love ìyàwó ẹ̀ gidi gan. Gbogbo wa náà la máa miss ẹ. Àdúrà tá a máa gbà ni pé k'Ọlọ́run bá wa tẹ́ sáfẹ́fẹ́ rere. Torí abiyamọ tòótọ́ ni, gbogbo wa náà la máa miss ẹ. Hmm? Please, jọ̀ọ́ tó rọ lọ.
Ẹ ṣé, ẹ ṣé gan. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ kú àdúrótì. A ní fi eléyìí san fúnra wa.
Àmín, àmín.
Ṣùbọ́mi, pẹ̀lẹ́ ṣùgbọ́n pẹ̀lẹ́ ọkọ mi, Ọlọ́run á dúró tì ẹ́. Gbogbo nǹkan tí màmá ẹ̀ ò dúró ṣe, Ọlọ́run á ṣe fún ẹ ní lọ́pọ̀lọpọ̀. Pẹ̀lẹ́.
Ikú pàgbé bí n tí ò dárò, ikú pàlùkò bí n tí ò tiẹ̀ ló sùn, ikú pa lékelèké bí n tí ò lẹ́fun funfun. Ikú foníkà sílẹ̀ ó mú lóore lọ, àwáyé ikú ò sí o, kásá tirẹ̀ ní ẹ̀yìn sílẹ̀ fún.
Madam, madam, torí Ọlọ́run. Ẹ kò tẹ̀tẹ̀ kí pé ikú ò ní fọ̀rùn rí láyé láyé kó tó mú yàn lọ.
Bórí mi o.
Tó bá ṣe pé wọ́n fẹ́ gbowó ni, ẹ dákun, owó kí ni dáadáa lè fún un.
Tá a ní fún un.
Àmọ́ kò kú ẹ̀ kúkú ní kálẹ̀ kó tó di pé yọ pààyàn.
Ikú tí ń pajá tòun ti gbígbó.
Ọ̀pá o.
Ikú tí ń pàgbò tòun ti kíkùn.
Ọ̀pá o.
Léyìí tí kò ṣe yìí ò dáa.
Ó burú jáì.
Very terrible.
Ká gbélé ayé ṣe dáadáa. Ká hùwà bẹ́ẹ̀ ni pé àwa ni kú kàn lọ́la. Ṣùgbọ́n nǹkan tí ò yé mi ni pé báwo ni stranger àlejò ṣe máa wọnú compound yìí tí ọkọ máa dẹ̀ lóhùn mẹ́ tó wọlé yẹn ni ò yé mi. Ah! Lè wá jókòó jókòó òṣì, lẹ́ ń pọ̀fọ̀, lẹ́ ń ṣe gbogbo ẹ̀. Ah! Orí yìí ti burú dànù. Ẹ̀yin àgbà òṣì yìí.
Ẹ́
Ẹ wò, ẹ má bínú, ẹ má bínú torí Ọlọ́run.
ẹ́
Ẹ ṣáà mọ̀ pé kò rí lè mọ̀rọ̀ sọ. Ẹ̀wọ̀ èmi ń lọ sí kitchen.
Kò mọ̀rọ̀ sọ. Ṣé ẹ máa gbọ́ sí sọ?
Kò mọ̀rọ̀ sọ, àwa làgbà ya ń.
Tí ọba mọ̀rọ̀ sọ, ṣé kò mọ jẹjẹ?
Ṣáwà kò fi wá díwọ̀n bàbẹ́.
Mọ́ríà yóò gbádùn ara o.
Káì káì káì, ó mà ṣe o. Bàbá mi ló ní má ṣoògùn kà mọ́ o, arápá kù díẹ̀ lápò mi, làkúrègbé kù díẹ̀ lọ́wọ́ mi. Bí ìbá ṣe bó ṣe jẹ́, èyí pè wá lágbàáyà. Bá rọlù bí ìbá ṣe tó ti bàjẹ́ tẹ́lẹ̀.
Bàbá yín ní ẹ mọ́ sí kà mọ́.
Èmi inú lẹ́ọ̀dẹ́.
Ẹ̀yin sí yẹn náà máa ní oyin lé kọ́mọ̀ ní wọ ni. Bẹ́ẹ̀ ṣe wọ́n yẹ kẹ́ ẹ ní wọ kọ́ jẹ́ pé wọ́n á lò fún lòsì eléyìí ní ìsìn tí ń bá a sọ̀rọ̀ báyìí. Wọ́n á sọ pé kémi tó máa sọ ikú lẹ́nu géètì mọ́ gbogbo nǹkan. Kò sẹ́ni tí ò ní kú, àlèmọ́tò dáńkó wà kálukú lọ́dá gbára kọ́ lọ́mọ ti jẹ nǹkan tèmi bí tó háǹgì sí báyìí ni.
Ọ̀rọ̀ kí ló ń ṣe tó ń fa kí ní báyìí? I love you. I miss you.
I miss you too. Mo ti miss you already.
So ara mi pẹ̀lú.
Mo fojú mi sọ́nà.
So, all right.
Ṣé. Thank you, dear.
Okay.
Bye.
All right, bye.
Okay.
Bye bye.
Bye.
Àṣé bó ṣe ń juwọ́ sí mi níjọ́ yẹn, Òwe ló ń pa fún mi. Àmọ́ o, ẹni pagúnugún kì í kádùn. I don't care what it takes. Nǹkan tó bá máa gbà la máa fún. Even if we take the last drop of my blood, I don't care. I must unravel the killer of my joy.
Ẹ take it easy, sir. Ẹ̀yin fọkàn yín balẹ̀. Iṣẹ́ tiwa ni, àwa máa ṣiṣẹ́ wa gẹ́gẹ́ bí iṣẹ́. Mo lè fi ń dá yín lójú wípé ẹni tó ṣekú pa ìyàwó yín, ọwọ́ máa tó láìpẹ́. Ṣé ti gbọ́? Ẹ má worry. Ẹ ṣá fọkàn yín balẹ̀.
Ẹ ṣé gan-an. Mo dúpẹ́ gidigidi lọ́wọ́ yín fún pé mo pè yín fún ìpàdé rẹ̀ wá. So happy. Ṣẹ́rí, mo wá tún dúpẹ́ pàtàkì jùlọ fún ìfọwọ́sowọ́pọ̀ àti ìgbárùkùtì tí ẹ fún ìyàwó mi ìgbà tó wà láyé. Bùkátà tí Ọlọ́run gbé lé yín láyà lọ́kùnrin lóbìnrin, ẹ ní dágbé o. Secondly, màá implore gbogbo wa ń bí pé in no way ká mọ̀ pé ìrẹ̀wẹ̀sì ọkàn kò gbọ́dọ̀ bá wa rárá rárá rárá, torí that will not help us. Àdúrà tá kàn ń gbà ni pé kí àfọ̀n wa gbó kó tó wọ̀. Now tí mo ti resume as the MD CEO of this company, màá fẹ́ kẹ́ mọ̀ pé igi kan lè dágbó ṣe o. Ìfọwọ́sowọ́pọ̀, real support mo need látọ̀dọ̀ gbogbo yín nìkankan. Nítorí pé tí a bá fọwọ́sowọ́pọ̀, tá a wà ní ṣọ̀kan, iléeṣẹ́ yìí a máa gbèrú sí i. That's all we need. Ẹ ṣé gan.
Thank you very much, sir. Lápapọ̀ gbogbo àwa tí a wà nílé iṣẹ́ yìí, a ń fi àsìkò yìí dá yín lójú pé gbogbo support àti cooperation ta fún madam tí ilé iṣẹ́ yìí fi dé ibi tí ó dé yìí, ìdá kan ló máa jẹ́ nínú 100 sí èyí tá máa fún yín. And we are ready to do our best. May God help us.
Amen.
Láfikún, nǹkan tó ṣẹlẹ̀ sí yín ní agbára Ọlọ́run, irú ẹ̀ ò tún ní ṣẹlẹ̀ sí yín mọ́. A dẹ̀ ní rí àtẹ̀yìnkù láàárín wa mọ́.
Àmín. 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 Ẹ wò, inú mi dùn pé gbogbo yín lẹ support iléeṣẹ́ tí ẹ fi tọ̀yàyà ṣiṣẹ́ ń bí. Ẹ ṣé gan, ẹ ṣé gan, mo dúpẹ́ gidi lọ́wọ́ yín. Ẹ wò, èmi rò at this juncture pé a better ká lọ sí desk wa individually ká lọ bẹ̀rẹ̀ iṣẹ́. Àbí?
Yes, sir. Thank you, sir.
Ẹ wò, àfikún náà kọ́ wa mọ̀ ṣe.
Ojú òkú ní tiẹ̀.
Àmín, àmín, agbára Ọlọ́run. Àní bí èrè ìtìjú.
Àmín.
Ṣe 50 million
Ẹ́ ó ṣe gan ni. Ah, mo really appreciate it.
Bọ́dà yín ló ṣe tí ní kan ni. Ṣé ẹ kó bàbá yẹn gbọ́dọ̀ gbọ́ gbogbo ìtàn ṣe?
Mo mọ̀.
So tójú bá yẹ jù, kóhùn má yẹ.
Kò ní sí wàhálà kankan. Tí n bá ti ṣe tán báyìí, màá dáwọ́ ẹ̀ padà, kódà máa dẹ̀ ti kọ̀ọ̀kan lé lórí. Ó ṣe gan ni o. Ọ̀rẹ́, jọ̀ọ́ tó lọ́lọ́ má bínú pé ó ṣe àárọ̀ o. Mo ní little problem pẹ̀lú landlord mi ni. Kódà ó really embarrass mi láàárọ̀ gidi gan.
Ṣe ló kàn wọlé láàárọ̀ yìí tó bẹ̀rẹ̀ sí pariwo, tó bẹ̀rẹ̀ sí pariwo, ṣé kò yẹ kí n ti sanwó lé ní kinní kan kinní kan. Ah, ẹ ṣe sùúrù, last month ṣì lówó mi lapse àbí? Ah, ẹ tiẹ̀ ṣe fún mi ní time onírọ́ o pé tí màá ti sanwó yẹn lọ́sẹ̀ yìí before Friday, òun máa lé mi kúrò lé ní ẹlòmíì máa wọ bẹ̀. Ah ah, kí ló lè tó eléyìí? Kó ṣe sùúrù, kódà kò sí nǹkan tí ó sọ tán. Ẹ kinní kan kinní kan, ó dáa. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé màá bá yín wá bí 3 months. Ó bá yarí. Onírọ́ o, èyí á dandandandan. Ah, mo pé wẹ́ tiẹ̀ tiẹ̀ ló ń sọ yẹn. Wọ́n á pé ah, kí ló fẹ́ ṣẹlẹ̀, kí ló fẹ́ ṣẹlẹ̀? Kí mi kọ́ wá lọ́fíìsì, mo á ní ah no, kí n sáré wá rí ẹ. Iye tí n bá rí yá lọ́dọ̀ ẹ̀, tí n bá ti kó lọ́dọ̀ ẹ̀, màá dọ́dọ̀ rẹ̀ mi náà, màá gba gbogbo ẹ̀ pọ̀. Bó tiẹ̀ jẹ́ 3 months náà, bó jẹ́ 6 months, gbogbo ìyá tó ń pa mọ̀ pé onídòwò ni. Tí bá ti rí iye kan fún mọ̀ pé ọkàn ẹ̀ máa balẹ̀. Ni mo ṣe wá, ọlọ́mọdé ẹ̀ kojú tìyàn jọ tó rọ lọ́hùn.
Anyway, Ọlọ́run ní dojú tì wá. Ọlọ́run ní dojú tì wá. Ọlọ́run ní dojú tì wá. Torí ọ̀rọ̀ wa àti landlord yìí ó ti ń le jù.
Ah, òun ló ní ilé ẹ̀.
Anyway, bí èlò ni owó ilé ẹ̀ náà?
200,000 ní per annum, but mi ní kó yá mi ní gbogbo ẹ̀ o. Any amount tó bá lè rí, bó jẹ́ 50, bó jẹ́ 40, iṣẹ́ àkókò kọ̀ọ̀kan fún. Any amount, bó jẹ́ half, me mind.
200,000 àbí?
Yeah.
Tí wọ́n tó máa ṣẹlẹ̀.
Okay.
Tó bá dọ̀la around 10 o'clock tó pè mí. Màá ní kó send account number ẹ̀, màá forward ẹ̀ sí.
Bí èló ni kí n máa expect?
No, ma 200,000 máa send now so that gbogbo alẹ́ tán lẹ̀.
200,000.
Yes.
Ah, thank you very much. Mo really appreciate it.
No, it's all right now.
Ah, ah, ó ṣe gan ọdún mi dùn gidi gan.
It's all right. Kò sí wàhálà.
Ah, mo wá wo kinní kan ni pé since tó yẹ pé 8 ló máa ń pọ̀, bí akémi náà wá bí time yẹn kí n lè gbà by cash, torí máa ẹ bóyá ń sọ̀rọ̀ yẹn kíkọ́ tí ẹ fún kókó lọ́rùn rẹ̀.
Ah, tó bá prefer yẹn, no, kò sí wàhálà. Kò sí wàhálà.
Ah, ó ṣe gidi gan, mo really appreciate it.
Ah, Ọlọ́run ló ṣe.
Ah, thanks so much. Ah.
Okay. Ah, ó mà wá dà o. Ó lágbára o. Ọ̀rọ̀ yìí tí wá ń ó ti ń lójúbọ̀ díẹ̀díẹ̀ o. Yes. Let me have your friend's address.
Number 142 Adamson Street.
142 Adamson Street.
Yes.
Okay, no problem.
Darling.
Yes, darling.
Ọ̀rọ̀ ọ̀bọ Ráfẹ́lì yìí ó ń bọ́dà mí gan.
Daddy gbé mi. Kí ni ó ṣe?
Báwo lọkùnrin ṣe máa wà tí ò ní lè fún rẹ̀ struggle kó má depend léèyàn? Tó bá ní ìdòwò tó fẹ́ fi sìn, èmi ló máa bá. Kó fẹ́ ṣe anything ní ayé tó bá ti involve owó báyìí, èmi ló ń bọ̀ wá bá. Kó tẹ̀lé owó pé kó ń ṣe nǹkan fúnra wọn. Ọ̀rọ̀ owó díẹ̀ ló bá mi sọ sìn. Again. Alright. Ó ti sún mi, it's becoming a thorn in my flesh.
Ọ̀nà jẹ́ kó sú ẹ̀yìn ọkùnrin. Ṣé torí tálíkà lọ́lọ́run fi dán lówó? Bẹ́ẹ̀ ni. Ṣé wàá rí o? Nǹkan kan ló máa ṣe tó máa tọ́ràn yìí o.
Yeah.
Stop giving him money. Yeah. Má fún lówó mọ́. Buy him a fishing net. Take him to the river and teach him how to fish. Dá wọn lókòwò. Wá owó kékeré kan kò tiẹ̀ fún wọn kó máa fi kán fún àǹkan kan máa fi ṣe.
Be that way, kò ní lè máa bèrè owó lọ́wọ́ mi mọ́ bí tẹ́lẹ̀.
Of course.
It's a good idea. It's a good idea. Ṣe. Ṣe.
Ṣe.
Ṣe. Má ti máa rí next time, I will just máa kàn owó ṣá. Owó kan máa dẹ̀ fún. Ṣé rí bẹ́ẹ̀? Ṣọlá fún mi ló advice mi, àmọ̀ràn ẹ̀ mo tẹ̀lé tí mo fi help ẹ̀ tí mo dá lókòwò. I gave him ₦2 million tó fi start business bó ṣe wà. Wá dẹ́n tó lọ ń pàyàwó mi. Ní ẹni tó ló ń pàyàwó tèmi.
Dérelé.
Èmi nìkan èmi ni mo pàyàwó ẹ̀. Èmi kọ́ ni mo pàyàwó ẹ̀ o. Officer, mo fi Ọlọ́run bá bẹ̀ yín, ẹ bá mi wọ́n ẹ̀ dáadáa, kẹ́ kìlọ̀ fún dáadáa. You should stop assassinating my character. I know nothing about this allegation to file against me now. I do rubbish wọlé lẹ́yìn.
Kí ló ń sọ? Kí ló ń lọ́wọ́ ló ń prove? Pé mi assassinate character ẹ.
Yes now.
Ó ṣe nǹkan tó bẹ́ẹ̀, ó dẹ̀ ń purọ́ lójúkorojú.
Pa kí ni mi ò pààyàn?
Everything tí wọ́n máa gbà ní máa fún ẹ níbi. Ó pẹ̀ àwọn obìnrin dì, ó dẹ̀ sọ.
Pàyàwó ẹ̀ dáadáa ló pàyàwó ẹ̀.
Ẹ wọ ẹ arrest ẹ bẹ́ẹ̀ mo sọ.
Arrest ta ni?
Síbo síbo for what?
Lórí èlò gangan.
Ẹ gbà mí.
Excuse me, Uncle Derele, ẹ take it easy. Kí ló ṣẹlẹ̀? A máa ní láti bá yín yanjú ẹ̀ náà ni. Gbogbo ariwo tẹ̀ ń pa ìkọ́ni solution sí nǹkan tó wà lẹ́nà. Just take it easy, okay?
Okay.
Sà, nǹkan tó fẹ́ nǹkan lèmi náà fẹ́. Dérelé, èmi ló ro ikú ìyàwó ẹ̀ rò. Ó mà ṣe o. Iṣẹ́ ò mà dáa, iṣẹ́ ò dáa. So nítorí pé mo wá yáwó lọ́wọ́ ìyàwó ẹ̀ sí tí mo fi run contract ló wá jẹ́ kó wá máa sọ pé èmi ni mo ṣekú pa ìyá Ṣùbọ́mi. Àbá, báwo ni màá ronú bẹ́ẹ̀ yẹn? Kó dáa náà.
Wọ́n fẹ́ gbé gbogbo ẹnu ẹ̀ sàn. Gbé gbogbo ẹnu ẹ̀ sàn, ojú ò tiẹ̀ gbà ẹ̀ tì. Ó tún lẹ́nu òun sọ̀rọ̀, wọ́n ti yẹ kó dọwọ́ bojú out of shame pé nǹkan tí mo ṣe yìí kò bójú mu. Ẹ wo officer, ṣé mo pé ìkà yìí already ó ti pè mí nígbà tí mo wà ní US pé òun nídìí iye báyìí báyìí báyìí. Mo dẹ̀ yẹ kó yé nígbà yẹn pé look, amount owó tó ń béèrè yìí kò ṣe nǹkan tí mo lè release fún for now. Ẹ tó wá pa yìí, ìyàwó mi yìí kan náà.
Èmi kọ́ ni mo pa.
Jẹ́ sọ̀rọ̀, jẹ́ sọ̀rọ̀. Ó wá lọ lẹ́yìn, ó lọ plan ọgbọ́n obìnrin, ó dẹ̀ get owó yìí tó yá. Ó wá ṣekú pa ẹ tí ó fi yẹn ṣẹ̀san fún. Àbí ṣùgbọ́n tó bá tẹ̀ tọ́, tó bá tọ́ sí anybody else, ṣó tọ́ sí wọ̀?
Báwo ló ṣe rò pé máa pa ìyá Ṣùbọ́mi náà? Kò yàtọ̀ sí ìyàwó mi náà, kò yàtọ̀ sẹ́jẹ̀ mi náà.
Báwo ni ṣe ní wọ̀?
Yes now, àti close gbogbo yẹn lọ náà.
Uncle, ẹ take it easy. Ẹ take it easy.
Ẹ wo officer, kí ni woman yẹn ṣe? Because she's a very bosom friend to my wife. A very trusted one at that. So òun ò lè mọ anything about what I'm saying. Máa yẹn gangan lọ̀daràn, ọ̀daràn. Ẹ ti yẹ pé mo help tí mo rò pọ̀ rẹ̀ ni owó ni ẹ.
Didn't really stop that. Mo ti sọ fún ẹ severally. Wípé mi ò mọ̀ kàn panu case tó wà lẹ́ náà. Kí ló ṣẹlẹ̀ gangan náà?
Ẹ fi ẹ lé à màmá ẹ gbójú sókè, ó wà ní ẹ wá gbójú lọ, ẹ máa lẹ́ẹ̀ máa wà ní ẹ gbójú sókè jọ wọ́n rí yín.
Wọ́n jọ lọ wọn lọ bí ọkàn àjọ wà ní o tí wọ́n ní. Àwọn ti lọ ni. Ṣé báyẹn ṣe?
Madam, ẹ̀yin náà ẹ ṣàlàyé fún wọn ohun tẹ́ ẹ rí lọ́bẹ̀ tẹ́ fi wà lọ́wọ́. Ẹ jẹ́ kí gbogbo wọn mọ̀.
Ọ̀run kẹ níwájú adájọ́. Ṣé bẹ́ẹ̀ ni tọkàn ẹ̀ bá balẹ̀ ló lójú ọ̀run?
Kí ló fa tọkàn ò balẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Ọ̀rẹ́ ìyá Ṣùbọ́mi ó pè mí lọ́sàn-án yìí lórí ìra owó tá a yá lọ́wọ́ ẹ̀. Kódà mo tán ni pé kó fún mi few hours máa pè padà. Mi ò tí tó ẹni tó ń pè láti ìgbà yẹn torí mi mọ̀ nǹkan tó fẹ́ sọ fún.
Ẹni dẹ̀ mo fẹ́ kúrẹ́ dẹ̀rẹ̀dẹ̀ báyìí báyìí o.
Ah, thank God that you know. Torí pé tó bá gbégbá tí mo ti ṣe business tí mo ti rówó tí mo fẹ́ dá padà fún ló jẹ́ kí n dá padà fún ni. Mọ̀ pé irú nǹkan tó ṣẹlẹ̀ yóò ní ṣẹlẹ̀.
Àwọn customs ẹ̀ lókọ̀ tí wọ́n ń fọjà lẹ́ báyìí. Àbí kí n lọ bá ní?
Ah, ó fẹ́ lọ bá. Kí ló fẹ́ sọ fún? O pé kọ́kọ́ ẹ̀ má padà dé mọ́. Àbí báwo? Àbí kó lọ yáwó ń bò mí kó fi di? Àbí kí la fẹ́ fẹ́ ló sọ fún? Kò yé mi báyìí o.
Kí la wá fi ṣe báyìí?
Kódà èyí tó ti wá burú jù bẹ́ẹ̀ ni pé Dérelé ò gbọ́dọ̀ dé kó gbọ́. Torí ó ti sọ fún mi fúnra ara ẹ̀ pé wọn ò lówó yẹn, torí òun kọ́kọ́ béèrè owó yẹn lọ́wọ́ ẹ̀. Tó bá padà gbọ́ pọ́wọ́ ìyàwó mo ti lọ gbàjọ, kí ló fẹ́ sọ? Adájọ́ ẹ̀ láàárín òun àti ìyàwó, adájọ́ ẹ̀ lẹ́ láàárín èmi àti òun fúnra rẹ̀. Ẹ́ ah.
Gbogbo information tẹ́ need pátápátá ó wà nínú envelope owó yẹn.
Guy, Alpha, 500K ó pè. Ẹ̀kọ́ ara fẹ́ra kù. Ẹ lè máa lọ.
Ṣé ẹ máa pè mí tẹ́ bá ti ṣe?
Tọ́ba ní kóòtù ẹ ní kán máa pèsè ẹ lẹ̀, wọ́n máa jẹ̀dín. Ẹ máa rojọ́. Ó guy, ṣòṣe yìí fọkàn no traces.
Kò lè sí fọkàn bá a ṣe máa ṣe. Ẹ àṣẹ máa ṣe ó ti yẹ.
Àbúrò mi rèé, Mọ́ríyá lorúkọ ẹ̀. Òun ló ń bá wọn gbénu ilé yẹn gangan gangan.
So òun ló máa ṣílẹ̀kùn fún yín tẹ́ máa fi wọlé tí operation yẹn máa fi wà successful.
Time wo ni ẹni máa land?
Ẹ wọ́n máa land ní bí nǹkan bíi 9:30. Mo dẹ̀ mọ̀ pé láti airport délé wọn, ó máa take wọn ní bíi 30, 35 minutes.
Good.
Ẹ Mọ́ríà.
Iṣẹ́ kù sí lọ́wọ́. Gbàgbé. Make sure pé sínú oúnjẹ fún wọn ní 8:30. Everybody jẹun. Because kó tó bẹ̀rẹ̀ ṣe ara after an hour máa bẹ̀rẹ̀ ṣe. Láti bẹ̀rẹ̀ ṣe pa wọn báyìí láàrin 20, 15 minutes àwọn aṣẹ́ tí wọ́n get out. So tiẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, á tún gbà òkè bọ́m̀bẹ̀ méjì.
Or probably 9 or past 9, o gbọ́dọ̀ jí. So tiẹ̀.
Wọ́n á dẹ̀ ti parí iṣẹ́ tí wọ́n ń gbà.
Láàrin ìgbà yẹn, abẹ́rẹ́ ti lọ kọ́nà kan aṣọ tó di. Màá sùn lè.
Ó kù sọ́wọ́ ẹ̀.
Ṣé dáadáa o, ṣé dáadáa o.
Kí ló ṣe ẹ́ tó gbọ́n? Ṣé kìí ṣe tó ṣe máa gbọ́n bẹ́ẹ̀ lélẹ́yìí? Ṣe nọ́mà.
Ah, irọ́. Ọmọ tó já ni kò lè gbọ́n.
Mọ́mí gbé mi, ìwọ lọ lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú àwọn criminals yìí láti pọ̀ rẹ̀ tímọ́tímọ́, all because of money. Ah, ìkà burúkú ni ẹ, èmi àti olè ṣe mọ́ láyé. Yes now.
Ẹ lè fi ẹ́ lẹ́ o, ẹ jọ máa gbé náà ni o. For better for worse lẹ́jọ́ ṣé o.
Ojú ò ló fi ń wò mí? Ìkà.
Mi ò ṣe gbójú lé o.
Well, ẹnìkan ṣo tí a máa ní láti máa dúpẹ́ lọ́wọ́ òun ni Bọ́m̀bẹ̀ tó wà lórí ìjókòó.
Ọlọ́run ká dúpẹ́ fún.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ká sá máa dúpẹ́ fún.
Bẹ́ẹ̀ni. Torí lọ́jọ́ tí mo wá sí ilé yín, bàbá,
Mò ń dá yín lóhùn.
gẹ́gẹ́ bí àgbàlagbà, kí ni nǹkan tẹ́ lè sọ ní pàtó ohun tó ṣẹlẹ̀ lórí ikú ọ̀gá yín?
Ọ̀gá, èèyàn dáadáa lọ̀gá o. Àmọ́ n tó ṣẹlẹ̀ lórí ikú ẹ̀ ó yọ Ọlọ́run. Èmi tẹ́ ń wòye mi ò sí lé o, n ò sì mọ nǹkan kan pa ikú ẹ̀. Bí mo ti jí láàárọ̀ kùtùkùtù ni mo ní kí n lọ sí airport o, níbi tí n ti gbé ọkọ̀ ọ̀gá wálé tí gbogbo wọn máa jó tá a máa yọ̀. Ayẹyẹ yẹn lèmi ń bá lọ, dùnú yẹn ni mò ń bá lọ. Àfi bí n ṣe máa dé bí o tí mo bá kẹ̀bú yẹri ńlẹ̀ o. Ọlọ́run sì ń rí mi o. Èmi ti súnmọ́ bèbè ikú, ń ṣe wá mọ́wọ́ mọ́sẹ̀ nínú ikú tí ó parí ọ̀gá bẹ́ẹ̀.
A gbọ́ wípé lọ́jọ́ tí ìṣẹ̀lẹ̀ aburú yìí ṣẹlẹ̀, ẹ̀yin, Bọ́m̀bè àti Mọ́ríà lè wà nílé. Kí ni nǹkan tẹ́ lè sọ nípa ìṣẹ̀lẹ̀ yìí?
Lóòótọ́ ni pé àwa mẹ́rin la wà nílé lọ́jọ́ yẹn. Àmọ́ ṣe rí lọ́jọ́ yẹn ó rẹ̀ mí gan. Ìdí nìyẹn tí mo ṣe sùn. Ojú oorun ni mo wà nígbà tí mò ń gbọ́ ariwo. Ariwo tí mo wá gbọ́ ló jẹ́ kí n sá jáde. Ìgbà tí mo dẹ̀ máa dé sitting room ni mo rí i pé madam ti kú. Ẹ wo tilẹ̀ tọ́lọ́run, èmi ò mọ̀ kọ́kọ́ nípa ẹ̀ o.
Ẹ̀ ń sùn. Ẹ̀yin tí ẹ jẹ́ mate nínú ilé, ǹjẹ́ ẹ lẹ́tọ̀ọ́ láti máa sùn nírú àsìkò yẹn tí nǹkan aburú yẹn fi ṣẹlẹ̀ tẹ́lẹ̀ sọ pé ẹ mọ̀ nípa ẹ̀?
Mo jí jí jí, kò dá mi lóhùn, ó ló rẹ̀ òun, mo dẹ̀ fi sílẹ̀ ń tèmi, bó dẹ̀ ṣe máa sun ìyá ẹ̀ nìyẹn.
Lẹ́yìn ìgbà tẹ́ jí yẹn, tẹ́ tún jí yẹn tí kò dá yín lóhùn, kí ni nǹkan tó tún ṣẹlẹ̀?
Bí mi ṣe dìde, mo wọnú kitchen, mo lọ dáná, mo dẹ̀ set dining, mo dẹ̀ gbóúnjẹ Bọ́m̀bè lọ fún un. Mi ì ṣe anything. Ṣùgbọ́n nǹkan kan tó dá mi lójú ni pé kò sí bí èèyàn ṣe lè wọnú compound yìí kí Bọ́m̀bè má mọ̀. Ó yẹ kẹ́ find out. Mo bó ṣọ̀ fún mi ní Bọ́m̀bè yẹn ni. Bẹ́ẹ̀ ni.
Bọ́m̀bì, kí ló ṣẹlẹ̀? Ṣé kò sí nǹkan míì tẹ́ fẹ́ sọ ni? Lẹ́kọ̀ọ́ ń ṣe. Ẹ sọ̀rọ̀ náà. No problem.
Ọ̀gá ọlọ́pàá, mo mọ̀ ń pa akú madam.
Are you sure?
Bẹ́ẹ̀ ni, ẹ wá o, ẹ mọ̀ sí mi gbọ́ o. Yìí sọ pé mi gangan mo pa wọn o, àmọ́ mo mọ̀ ń pa akú wọn. Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ kí n wọ̀
Ṣé rí láyé láàárọ̀ ọjọ́ náà ni Mo kàn sí èsì ta mo sun ojú oorun mo wà, àmọ́ títa títí mo tají báyìí.
Bọ́m̀bè, ẹ wá gbóúnjẹ yín. Hello, BJ. How far bọ́lẹ̀ wá ń sìn? Oh, good. The thing is, Bọ́m̀bè ti sùn sìn o. Ó ti sùn. Now. Tètè máa bọ̀. Okay. No problem. BJ. Hello, BJ. Yeah, how far? Kì í change aṣọ tí mo wọ̀. Kí ló ṣẹlẹ̀? Ah, okay, no problem. Okay, máa change. Yeah.
Ọlọ́run ló pẹ́ tọ́ sí, Ọlọ́run ló pẹ́ tọ́ sí, Ọlọ́run.
Maria. Ẹ wo, ibi tí ọ̀rọ̀ dé yìí, ẹ wo, ẹ jẹ́ kí law take course ẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ. Bẹ́ẹ̀ ni, inú mi dùn pé nǹkan tí mo fẹ́ ṣe, mo ti ṣe, I'm satisfied.
Yeah, father. Ó pè é.
Gẹ́gẹ́ Tẹ́lẹ̀ wípé a máa ṣiṣẹ́ wa gẹ́gẹ́ bí iṣẹ́, ẹ̀ má wọ̀rẹ́, òfin á ṣiṣẹ́ wọ́ ẹ̀.
Báwo ni ṣe sọ̀rọ̀?
Yes, sir.
Ẹ ó bí arábìnrin yẹn ká parí.